Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ lèyí náà tí àwọn bàbá aládùúrà sì ń tọ́ tí wọ́n mọ̀lé lórí. Ṣe bí àwọn àgbààgbà tó tẹ ìjọ Kérúbù àti Séráfù dó ṣe fi lélẹ̀ náà rèé. Àwọn ìpìlẹ̀ tí Akíntóbi Ajayi, Mósè Orímọládé àtàwọn bàbá ọ̀nà ìwà mímọ́ fi lélẹ̀ lèyí láti máa fi joyè nínú ìjọ aláṣọ funfun ìfẹnukonu mímọ́. Ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ní ìròyìn tó ti tìdí ìṣẹ̀lẹ̀ yìí jáde láti bíi ọjọ́ díẹ̀ sẹ́yìn, ìyẹn lórí fọ́nrán kan tó jáde sójú òpó ayélujára tó fi gbogbo ojú òpó ọ̀hún ṣíàjíà lórí bí His Eminence Baba Aládùúrà Alfred Olúwaṣẹ́gun Òkìkíọlá Ògúnwùsì Làójà ṣe fi ẹnìkan joyè, ìyẹn Alàgbà Benjamin tí gbogbo èèyàn mọ̀ sí Àjìgbó láti ìpínlẹ̀ Edo, nípa fífi omi sami sí i lórí dípò títa àmì òróró. Ṣùgbọ́n èyí tó fa ọ̀pọ̀lọpọ̀ awuyewuye àti ọ̀rọ̀ ní bí bàbá aládùúrà náà ṣe tún fi ahọ́n kọ arákùnrin náà ní ahọ́n bí ìgbà tí èèyàn méjì ò bá máa fẹnu kora wọn lẹ́nu tàbí pàbí ṣe ìmùlẹ̀, táwọn méjèèjì sì wà nínú aṣọ ìgúnwà táwọn kan tún ń pè ní sùtánà, táwọn kan tún ń pè ní aṣọ funfun. Ṣùgbọ́n wọ́n ní ẹni tí kò bá gbọ́ tẹnu ẹyẹ ẹ̀gà alẹ́yẹ oko ń pàtó. Bàbá aládùúrà fúnra rẹ̀, ìyẹn Bàbá Làójà His Eminence Alfred Olúwaṣẹ́gun Òkìkíọlá Ògúnwùsì, Bàbá Làójà fúnra ẹ̀ sọ̀rọ̀ lórí ohun tó ṣẹlẹ̀. Bàbá ṣàlàyé kíkún lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Wọ́n ní láíláí àwọn kò jẹ́ yíṣẹ́ kúrò nínú ẹ̀kọ́ àti ìmọ̀ Ọlọ́run tàbí hu ìwà tí yóò tako ohun tí Bíbélì fi lélẹ̀. Bàbá Làójà ṣàlàyé pé ìgbésẹ̀ yìí lọ pẹ̀lú ohun tí ìwé mímọ́ sọ, tí wọ́n sì fi ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run kín ọ̀rọ̀ wọn lẹ́yìn gẹ́gẹ́ bó ṣe wà nínú ìwé mímọ́ Bíbélì. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ kẹ́kọ̀ọ́ torí ọgbọ́n ò pín síbì kan, kẹ́ ẹ sì gbọ́ àlàyé lẹ́kùn-ún-rẹ́rẹ́ ọ̀rọ̀ láti ẹnu Bàbá Làójà bó ṣe rí àti ìdí tí wọ́n fi hùwà yìí gan-an.
Mo kí gbogbo aráalé, àlejò onílé, mo kí gbogbo orílẹ̀-èdè pátá. Yóò dára fún wa o.
Àmín.
Orúkọ mi tí mo ń sọ̀rọ̀ ní His Eminence Bàbá Aládùá Alfred Olúwaṣẹ́gun Òkìkíọlá Ògúnwùsì Làójà. Mo kí gbogbo wa lọ́tùn lósì fún gbogbo ohun tí ó ṣẹlẹ̀ lójú ayé. Kì í ṣe ìgbà tí mo kú tán ní gbogbo ẹ̀ ṣẹlẹ̀. Ṣé Olúwa ò sì lè tọwọ́ wa bàjẹ́? Gbogbo ohun tá a bá ṣe nínú ọ̀rọ̀ Ọlọ́run ló ti wá, nínú Bíbélì Ọlọ́run ló ti wá. Mi ò dé ṣe àdáṣe látijọ́ tí mo ti ṣe, kò sí ohun tí mo dá ṣe bí kò ṣe nípa ìfẹ́ Jésù. Ẹ bá mi wo Genesis 48 verse 10.
Ǹjẹ́ oṣù Ísírẹ́lì ṣú bàìbàì nítorí ogbó, Kò lè ríran.
Ṣú torí ogbó.
Ó sì mú wọn súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, ó sì fi ẹnu kò ó ní ẹnu, ó sì gbà wọ́n ní ìmọ̀ràn.
Ẹ gbọ́ báyìí, ẹ gbọ́, ojú Ísírẹ́lì ó ṣú pátá, ṣùgbọ́n ó sì wá gbà ó fi ẹnu kò bí ẹnu. Kì í ṣàdáṣe, kò ṣe látọ̀dọ̀ Ọlọ́run wa ni.
Bákan náà wọ́n ní a kì í fárí apá kan dápá kan sí o. Ẹni tí wọ́n fi joyè nínú fọ́nrán ọ̀hún tó kúnlẹ̀ tí wọ́n ta òróró lé lórí tí wọ́n tún fi ẹnu kò lẹ́nu, òun náà bọ́ sí gbangba òde láti wá sọ̀rọ̀ síta lórí ọ̀rọ̀ yìí. Ìjọ Séráfù tòótọ́ ní òun, táwọn sì ti wà lẹ́nu ìjọ yìí ó ti tó bí ọdún púpọ̀ sẹ́yìn. Wọ́n ní ohun tó ṣẹlẹ̀ yìí kì í ṣe wípé àwọn wà nínú ẹgbẹ́ awo tàbí ní ìmùlẹ̀ kankan, ṣùgbọ́n o èyí lohun tó ṣẹlẹ̀. Wọ́n ṣàlàyé àti ohun tó wáyé níbi tí fọ́nrán ọ̀hún náà tí wọ́n ti kà sílẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu wòlíì Benjamin tí wọ́n ní ìjọ ní agbègbè Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó.
Ẹlòmíì tí ó mọ̀dí ọ̀rọ̀ á kọ́ máa sọ̀rọ̀ jáde, á máa sọ̀rọ̀ yábayàba. Are you getting it? Mi ò ń ṣe onídọ̀tí, mi ò ń ṣẹni tí wọ́n ń bú ẹnu àtẹ́lù. Olórúkọ ni mí. Àwọn kan ní wọ́n ń kiss ara wọn. Ṣé wọ́n ṣe ń kiss ara wọn nìyẹn? Ohun tí mo wòye tí bàbá yẹn gbìyànjú àti ṣe ni pé kó sọ pé bóyá lẹ́yìn tí wọ́n dé ní mi as bishop, bóyá kó sọ pé wọ́n fún láṣẹ. But àsìkò yẹn, mi ò lè dojú tì wọ́n ní gbangba.
Mi ò l'option ju kí n kọ̀ ṣáà máa wò ń tèmi lọ. Good morning, good afternoon and good evening. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi. Orúkọ mi yí padà, Reverend Sam Ajigbọ́tolúwa JP. Fídíò tí mo fẹ́ ṣe, mi ò kọ́kọ́ fẹ́ ṣe because fídíò tí àwọn èèyàn post, tó ń post káàkiri, tó ń trend, ọ̀rọ̀ ọ̀rọ̀ èmi àti bàbá là àwọn bọ̀tí tó jẹ́ ń padà ṣe fẹ́ ṣe fídíò yìí ni pé àwọn èèyàn ti pè mí gan. Mi ò kọ́kọ́ fẹ́ ṣe fídíò yìí, mo kọ́kọ́ ń wò pé mo busy ju gbogbo yẹn lọ, but àwọn èèyàn mi nílùú òyìnbó l'abroad, wọ́n ti ń pè mí gan pé kí n ṣe fídíò yẹn. Nǹkan kan ló jẹ́ kí n fẹ́ ṣe fídíò yìí. Máa sọ díẹ̀ nípa tó ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn. Then tó tún wá motivate mi láti ṣe fídíò yìí ni pé mò ń rí comment àwọn kan pé aláwo ni wọ́n, wọ́n ṣàwo ni. So impression yẹn ni mo fẹ́ ló jẹ́ kí n fẹ́ ṣe fídíò yìí. Àwọn kan tó ní gay ni wọ́n, ní tó jẹ́ n fẹ́ ṣe fídíò yìí nìyẹn. Gbogbo èèyàn ló mọ̀ mí, òdu ni mímí iṣẹ́ ìmọ̀fọ́lókò ní Séráfù. Everybody dẹ́ mọ̀ pé mi ò ṣe onídọ̀tí, mi ò sínú àwọn tó ń ba ìlànà jẹ́. Reverend ni mi, JP ni mí, oníwàásù ni mí. Wọ́n pè mí kí n wá wàásù church yẹn ni. Ìgbà tí mo débẹ̀, àbá bàbá ń bẹ̀. Bàbá gba mic pé àwọn fẹ́ sọ̀rọ̀. Wọ́n lólúwa ní káwọn fẹ́ mi jẹ bishop. Mi ò ní sọ́jú bẹ̀yẹn lọ. Ẹ wo irú àwọn bàbá yẹn bí wọ́n ti dàgbà tó nù lànà yìí ní gbangba ń bẹ̀, ṣé máa ní mi ò ní kúnlẹ̀ ni, àbí máa mi ò ní interrupt wọn náà? Àgbàlagbà ni wọ́n. Bí bàbá, ṣé bàbá là wá kéré nu Séráfù ni? So mi ò l'option ju kí n kúnlẹ̀. It wasn't intentionally, kì í ṣe pé bí mo prepare fún gbogbo ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn lọ́jọ́ yẹn. Mo gbà pé bí Olúwa ti fẹ́ kó rí ni. Are you getting it? But mo rí pé àwọn kan wá bẹ̀rẹ̀ sí ń ṣẹnu yọ́bọ̀yọ̀bọ̀. Ẹlòmíì tí ó mọ̀dí ọ̀rọ̀ á kọ́ máa sọ̀rọ̀ jáde, á máa sọ̀rọ̀ yábayàba. Are you getting it? Mi ò ń ṣe onídọ̀tí, mi ò ń ṣe ẹni tí wọ́n ń bu ẹnu àtẹ́lù. Olórúkọ ni mí. Àwọn kan ní wọ́n ń kiss ara wọn. Ṣé bọ́ ṣe ń kiss ara wọn nìyẹn? Ohun tí mo wòye tí bàbá yẹn gbìyànjú àti ṣe ni pé kó sọ pé bóyá lẹ́yìn tí wọ́n dé ní mi as bishop, bóyá kó sọ pé wọ́n fún láṣẹ. But àsìkò yẹn, mi ò lè dojú tì wọ́n ní gbangba. Mi ò l'option ju kí n kọ̀ ṣáà máa wò ń tèmi lọ. Good and fine. Ẹ àwọn kan ojú tí wọ́n fi rí lè má tẹ́ wọn lọ́rùn, but ẹlòmíì ò ní mọ̀dí ọ̀rọ̀, akọ́bẹ̀rẹ̀ sí ń sọ tó wù ú. Mi ò ṣáwó pẹ̀lú ẹnikẹ́ni o. Èmi ò ṣáwó o. Ọlọ́run ìpè àti májẹ̀mú dẹ̀ ń rí mi o. So kì í ṣe tó dé tó ṣẹlẹ̀ nu fídíò yóò bá èmi náà lójijì ni. Are you getting it? Mi ò dẹ̀ ń ṣe game oníyàwó ńlé. Àwọn èèyàn mi ti ń pè mí láti ìlú òyìnbó láti jẹta. So ohun tó jẹ́ kí n kọ̀ wípé let me do this video nìyẹn. Mo ti kọ́kọ́ decide pé mi ò ní sọ nǹkan kan. Let everybody, kẹ́ anybody sọ tó bá wù. Are you getting it? Ọlọ́run làwọn ń bá rojọ́, kì í ṣèyàn. Ọlọ́run là ń bá rojọ́, kì í ṣèyàn. Tọ́lọ́run bá ti dá ẹ mọ̀, fèèyàn lẹ́kọ̀ọ́. Èèyàn ò nídìí àti dá ẹ mọ̀. Ìdánimọ̀ èèyàn ogun ni. Ṣáàjẹ́ kọlọ́run dá ẹ mọ̀. Ó ti yé. Àìmọye tí mo ti gbọ́ bọ̀, mi ò sí ń bí láti wá bá anybody jà àbí láti wá dárúkọ ẹnikẹ́ni. Ohun tí mo ń ṣe fídíò ìfún ni pé láti clarify ara mi pé mi ò sínú ẹgbẹ́ awo kankan pẹ̀lú anybody. Ohun tó dé lọ́jọ́ yẹn, ó dé bẹ́ èmi náà lójijì ni. Mi ò dẹ̀ ní tí mo lè ṣe sí, torí wọn kì í pẹ́ sọ pọ́mọdé rí àgbàlagbà fín. Mo ń láti kúnlẹ̀. Mi ò tó ẹni tó gbúdọ̀ lóhùn òní kúnlẹ̀ wájú àwọn bàbá yẹn. Ojú òní tìyìn. Orúkọ mi lẹ́ẹ̀kan sí, Reverend Sam Ajigbọ́tolúwa JP Messiah.
Àgbáríjọpọ̀ ẹgbẹ́ ìṣọ̀kan ìjọ Kérúbù àti Séráfù lórílẹ̀‐èdè Nàìjíríà náà tún sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n bẹnu àtẹ́ lu ìwà yìí pé ó lòdì pátápátá níwájú Ọlọ́run, bẹ́ẹ̀ sì ni pé kò bá ìlànà tó ṣe àgbékalẹ̀ ìjọ Kérúbù àti Séráfù mu rárá. Ẹgbẹ́ náà sọ wípé níṣe ni àwọn fẹ́ gbé ìgbésẹ̀ alágbára lórí ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, ṣùgbọ́n nítorí pé wọn ò fẹ́ yí orúkọ Mósè Orímọládé tú wọn láṣẹ mọ́ ẹrẹ̀ tàbí dá yánpọnyánrin sílẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn tàbí ìjọ làwọn ṣe dákẹ́. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ pé lórí ìṣẹ̀lẹ̀ náà, wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé Bàbá Làójà ti bọ́ sí gbangba òde láti ṣàlàyé kí wọ́n sì fọ ọ̀rọ̀ náà funfun mọ́ lójú òpó ayélujára, wọ́n ní ṣùgbọ́n ebi ń pa mí, ọlọ́ṣẹ́ ń kiri, wọ́n ní ṣé o ti fọ́ tinú kó o tó fọ́ tìta? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ọ̀rọ̀ náà rí. Ẹgbẹ́ náà jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn èèyàn tó wà nínú fọ́nrán yìí tí wọ́n ti ń fi èèyàn joyè pẹ̀lú ìfẹnukonu kì í ṣe ọmọ ẹgbẹ́ ìjọ Kérúbù àti Séráfù tí àwọn èèyàn mọ̀ dunjúdunjú Tí wọ́n ń ṣàkóso ìwà àtiṣe àwọn ọmọ ẹgbẹ́ ìjọ Kérúbù àti Séráfù rárá. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń wọṣọ ìgúnwà ni wọ́n ń wọṣọ funfun bíi tìjọ Kérúbù àti Séráfù, ṣùgbọ́n àwọn èèyàn máa ń ṣì í gbé síra wọn nítorí pé gbogbo wọn náà kọ́ lójúlówó ọmọ ìjọ Kérúbù àti Séráfù nítòótọ́. Wọ́n ní yàtọ̀ sí wípé ìjọ Kérúbù àti Séráfù ń wọ aṣọ funfun, wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé, nínú ìjọ Kérúbù àti Séráfù a ní àwọn ìjọ míì bíi Ayọ̀ ni. Bákan náà Ọ̀nà Ìwà Mímọ́ wà, a ní àwọn Agbọ́tijésù, bákan náà ní ìjọ Eternal wà, Aládùúrà wà, Unification wà. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tí wọ́n kóra wọn jọ pọ̀ yìí tí wọ́n ń wọ aṣọ funfun. Ṣẹ́ ẹ gbàgbé, wọ́n tún ní bákan náà la ní àwọn ìjọ kan tí wọ́n ń pè ní Zion tó jẹ́ pé aṣọ funfun làwọn náà ń wọ̀ bíi tàwọn Kérúbù. Ìlànà ẹ̀sìn oníkálukú àti bí wọ́n ṣe ń ṣe ẹ̀sìn wọn ó yàtọ̀ọ̀tọ̀ síra wọn. Wọ́n ní ṣùgbọ́n àwọn lè fọwọ́sọ̀yà gbangba-gbàǹgbà pé àwọn tẹ́ ẹ rí nínú fọ́nrán náà, wọn kì í ṣe ọmọ ìjọ Kérúbù àti Séráfù tí ó jẹ́ ti ìlànà Mósè Orímọládé nítòótọ́. Wọ́n ní ìwádìí tí wọ́n ṣe fi hàn pé olórí ìjọ náà, ìyẹn Bàbá Aládùúrà, Bàbá Làójà, tí ó ń ta àmì òróró lé bíṣọ́ọ̀bù lórí nínú fọ́nrán náà, pe ara rẹ̀ ní His Eminence Bàbá Aládùúrà Alfred Olúwaṣẹ́gun Òkìkíọlá Ògúnwùsì Làójà, àti wípé ẹni tí wọ́n ta àmì òróró lé lórí pẹ̀lú omi yìí jẹ́ ẹnìkan tó ní ìjọ kẹ́jẹ́bú kan ní agbègbè Ádámọ̀ nílùú Ìkòròdú, ìyẹn nípìnlẹ̀ Èkó, léyìí tó ń pe ara rẹ̀ ní wòlíì. Àtẹ̀jáde tí àwọn ìgbìmọ̀ ìjọ Kérúbù àti Séráfù yìí fi síta tún jẹ́ kó di mímọ̀ wípé àgbáríjọpọ̀ ẹgbẹ́ Kérúbù àti Séráfù sọ wípé ìbànújẹ́ ńlá gbáà ni ọ̀rọ̀ yìí jẹ́, nítorí pé àwọn èèyàn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí máa sọ oríṣiríṣi kòbákùngbé ọ̀rọ̀ ṣọwọ́, tí wọ́n sì ń fi àbùkù kan ìjọ Kérúbù àti Séráfù léyìí tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní ìwádìí táwọn ṣe tún fi hàn pé lóòótọ́ ni bàbá yìí dárúkọ Mósè Orímọládé nínú fọ́nrán ọ̀hún. Wọ́n ní ṣùgbọ́n eléyìí kò túmọ̀ sí pé ó jẹ́ ojúlówó ọmọ ìjọ Kérúbù àti Séráfù nítòótọ́. Wọ́n ní ó ṣeé ṣe kí wọ́n mọ irú èèyàn àti irú agbára pẹ̀lú òkìkí àti àwọn ìlànà tó rọ̀ mọ́ ìjọ Kérúbù àti Séráfù pé ìjọ olókìkí ni, ṣùgbọ́n ṣá wọ́n kàn lò ó láti pèrò sọ́kọ̀ ìjọ wọn ni, kì í ṣe wípé wọ́n jẹ́ ojúlówó ọmọ ìjọ náà nítòótọ́. Àti wípé bí wọ́n ṣe tún dárúkọ Mósè Orímọládé yìí yóò túbọ̀ fún wọn ní agbára sí i láti lè ní ọ̀pọ̀ alátìlẹyìn, àmọ́ wọn kì í ṣe ọmọ ìjọ náà nítòótọ́. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n fẹ̀sùn kan àwọn méjèèjì yìí pé bóyá wọ́n wà nínú ẹgbẹ́ ìmùlẹ̀ kan tàbí ẹgbẹ́ awo ni, torí wípé ìfẹnukonu yìí jọ ti àwọn tí wọ́n lọ́wọ́ nínú ẹgbẹ́ ìmùlẹ̀ kan tàbí ẹgbẹ́ awo, ṣùgbọ́n tí àwọn tí wọ́n fẹ̀sùn kàn náà ti jáde sí gbangba wálíà láti wá sọ ọ̀rọ̀ àti àlàyé kíkún lórí ohun tó wáyé, tí wọ́n sì fi ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run náà gbá nídìí láti lè fi ẹ̀rí ọ̀rọ̀ wọn múlẹ̀ àti ohun tí wọ́n ṣe wípé kì í ṣe láti fi hàn wípé àwọn wà nínú ẹgbẹ́ awo. Kò lóǹkà àwọn èèyàn tí wọ́n jẹ́ olórí, adarí àti olùṣọ́ àgùntàn nínú ìjọ Kérúbù àti Séráfù àti àwọn onígbàgbọ́ tòótọ́ ni wọ́n ti jáde wá síta láti wá sọ̀rọ̀ yìí, pàápàá láti ìgbà tí bàbá Làójà fúnra wọn tí wọ́n ti jáde wá sórí ojú òpó ayélujára láti wá fọ̀rọ̀ funfun lórí ohun tó ṣẹlẹ̀ náà. Àwọn púpọ̀ nínú àwọn èèyàn ń sọ wípé bàbá náà kì í ṣẹni àrífín, kì í sì ṣe ẹnìkan tó wà nídìí kí nǹkan bàjẹ́, ó dẹ̀ jẹ́ onígbàgbọ́ tòótọ́. Ṣùgbọ́n àwọn kan ń wo ṣàkún ọ̀rọ̀ náà tí wọ́n sì ń sọ pé èyí jẹ́ ohun tí kò tọ́ nínú ẹ̀sìn ìgbàgbọ́ àti nínú ìjọ Kérúbù àti Séráfù. Wọ́n ní bí ẹni ń bọ̀rìṣà ní ìwà tí wọ́n hù yìí jẹ́. Bó tiẹ̀ wá jẹ́ pé irú ẹ̀ fẹ́ wáyé, kò yẹ kí àkàálẹ̀ àti àgbéjáde irú ohun tó wáyé yìí ṣẹlẹ̀, bí ìgbà tí èèyàn ń fi àbùkù kan ìjọ aláṣọ àdúrà àti ìjọ Kérúbù àti Séráfù lápapọ̀, léyìí tó tako ìlànà àti àgbékalẹ̀ ìjọ náà. Àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ Kérúbù àti Séráfù lórílẹ̀‐èdè Nàìjíríà pátápátá ni wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà, tí wọ́n sì fi àtẹ̀jáde alágbára ránṣẹ́ síta wípé àwọn ò faramọ́ ìwà yìí.
Àwọn sì fi gbogbo ẹnu sọ wípé bàbá tí wọ́n ṣe ìfinijoyè náà kì í ṣe ọmọ ẹgbẹ́ ìjọ náà ní kíkún tàbí ẹnìkan tó jẹ́ ògúnnágbòǹgbò nínú ìjọ náà, pé nítorí ìdí èyí àwọn ò faramọ́. Ṣùgbọ́n èrò àwọn èèyàn ni wípé inú àti ọkàn ní ìgbàgbọ́ wà, kì í ṣe ìmúra tàbí ẹ̀sìn tàbí irú ìjọ tí ẹnìkọ̀ọ̀kan ń lọ, nítorí ọkàn ẹni ní ìgbàgbọ́ ẹni gẹ́gẹ́ bí ìwé mímọ́ náà ṣe fi lélẹ̀. Lóòótọ́, àwọn ayédèrú olùṣọ́ àgùntàn wà, àwọn ayédèrú wòlíì wà gẹ́gẹ́ bí ó ṣe ń wáyé káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ làwọn tó ń forúkọ Ọlọ́run kó nǹkan jẹ tí wọ́n sì fi ń dà àwọn èèyàn láàmú, tí wọ́n ń dọ́gbọ́n fi gbowó lọ́wọ́ àwọn èèyàn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, àwọn ojúlówó ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ tí wọ́n gbóná nínú ètò àdúrà ṣì wà tí wọ́n sì ń fi àdúrà wógun èṣù palẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orí òkè míì náà ló jẹ́ pé ohun tí wọ́n gbé dání ó yàtọ̀ sí ohun tí wọ́n ń sọ. Ṣùgbọ́n ṣá, a sì ní àwọn tí wọ́n jẹ́ èèyàn Ọlọ́run tòótọ́ tí wọ́n ṣe é fọkàn tán. Bó tilẹ̀ jẹ́ pé èkùrọ́ ọ̀rọ̀ yìí kò tí ì tán láwo, ó sì ń jà ròhìnròhìn tí oníkálukú sì ń wá síta láti wá sọ ọ̀rọ̀ tẹnu rẹ̀, pàápàá àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn Kristi àti àwọn ọmọ ìjọ Kérúbù àti Séráfù àti àwọn ìjọ aláṣọ funfun míì. Kódà wọ́n sọ wípé bí wọ́n bá fẹ́ fini joyè nínú irú ìjọ bẹ́ẹ̀, wọ́n máa ń ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ àti àwọn èèyàn tí wọn yóò kọ́kọ́ wo ṣàkún irú ẹni tí wọ́n fẹ́ fi joyè, irú ìwà tó wà lọ́wọ́ ẹ̀, bó ṣe rìn déédéé nínú ìjọ àti bó ṣe ń tẹ̀lé ìlànà kó tó di wípé wọ́n fi joyè. Ṣùgbọ́n bẹ́ẹ̀ náà lára àwọn kan tí wọ́n ti tẹsẹ̀ ayé bọnú ọ̀rọ̀ ìfinijoyè nínú ẹ̀sìn, tí wọ́n ti gbé ọ̀rọ̀ ayé wọnú ẹ̀sìn tí gbogbo ẹ̀ ti wá dàpọ̀ mọ́ra wọn. Kálukú ń sọ ojú ìwòye ẹ̀ lásìkò yìí lórí ohun tí bàbá là ṣe, ṣùgbọ́n tí bàbá náà ti jáde wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ gbogbo àwọn èèyàn pátá wípé kì í ṣe láti fi ṣì àwọn èèyàn lọ́nà tàbí yísẹ̀ kúrò nínú ìlànà àti àgbékalẹ̀ ìjọ Kérúbù àti Séráfù, àti wípé àwọn ò ṣe ẹgbẹ́ awo tàbí ìmùlẹ̀ kankan bí kò ṣe wípé ọ̀rọ̀ Ọlọ́run la tẹ̀lé, léyìí tí wọ́n ní ó wà nínú Jẹ́nẹ́sísì orí 48 ẹsẹ̀ 10 ní ọ̀rọ̀ tí bàbá náà tẹ̀lé láti fi hùwà yìí. Ẹ̀yin náà ẹ láǹfààní láti sọ ojú ìwòye àti èrò yín lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣé mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ ń rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.